I'm back at you.
Ẹ̀hẹ́n, ẹni tí ẹ̀ ń wò yìí ni wọ́n ń pè ní Nice Alápò Méjì, Alexandra Abọlọ́rẹ́, ọmọ Ajífọlájìfọlá. Fún ẹ̀yin tó jẹ́ wípé pákó generation ní tí kì í ṣe Indomie generation o, mo mọ̀ wípé ẹ máa mọ Nice Alápò Méjì dáadáa. Ní ìgbà tó sọ àwọn ọmọ Yorùbá láti máa jíjó tàkásòfé, Nice Alápò Méjì lẹ́ni àkọ́kọ́ tó mú Yorùbá sínú R&B music tí àwọn eléyìnbó ń pè ní rhythms and blues. Bẹ́ẹ̀ náà ló ṣe lo èdè Yorùbá láti tún kọ afro hip hop, jùjú àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nǹkan tó ṣe dàbí ni pé iṣẹ́ orin hip hop ó nira fún ọ̀pọ̀ ènìyàn láti kọ ní ìgbà náà ni wípé àwọn ènìyàn tí ò bá ti lè sọ òyìnbó ò ní lè dolórin tàkásòfé, nítorí wípé òyìnbó ni wọ́n fi ń kọ, òyìnbó sì ni wọ́n fi ń jó, ijó òyìnbó ni wọ́n ń jó, nítorí pé ó yàtọ̀ sí ijó ìbílẹ̀ wa ń bí. Ní ilẹ̀ Yorùbá wa ń bí, a máa ń gbọ́ fújì, a sì máa ń jó fújì dáadáa, àmọ́ ó yàtọ̀ sí orin tàkásòfé tí àwọn ènìyàn ń kọ àti tí a tún ń jó sí. Àmọ́ ní ìgbà tí Nice Alápò Méjì ní àǹfààní láti wọ industry, ó yí gbogbo rẹ̀ padà. A ò lè pe orin rẹ̀ ní fújì, a ò sì lè pè é ní hip hop paraku, nítorí wípé bó ṣe ń sọ òyìnbó, bẹ́ẹ̀ náà ló ṣe ń mú èdè Yorùbá sínú ọ̀rọ̀ rẹ̀. Bó ṣe ń lo èdè Yorùbá, bẹ́ẹ̀ náà ló ń lo òwe sínú orin rẹ̀. Nítorí náà, bó o ṣe ń jó sí i, wàá tún máa rí ẹ̀kọ́ kọ́ pẹ̀lú àwọn ìjìnlẹ̀ ọ̀rọ̀ àṣàyàn ọ̀rọ̀ tó jẹ́ wípé ìwọ ọmọ tó bá jẹ́ wípé ìrẹsì ló jẹ tí kì í ṣe ẹ̀bà ló jẹ, ó máa padà lọlé lọ bèrè lọ́wọ́ ìyá rẹ ni wípé kí ni wọ́n ń pè ní ògùrúpò. Fẹ́ jẹ́ kí ẹ farabalẹ̀ gbọ́ orin yìí dáadáa, nítorí pé àkójọpọ̀ orin Nice tó ti kọ tipẹ́tipẹ́ ló padà ṣiṣẹ́ remix ẹ̀ síta. Ìwọ tó bá jẹ́ olólùfẹ́ Nice Alápò Méjì àti ìwọ tó bá ń rí fídíò yìí wò, share fídíò yìí. Ẹ̀yin elétí ọ̀fẹ́, kí lẹ rí sọ sí i?
I'm back at you. I'm back at you. You know. I'm back at you.
Photocopy, go you see, you can never be like me, this my identity. Teni teni takisa tatan, akalora, ikupani kan, ọba ara, adigun balẹ̀, alápò méjì, ìrìn lẹ́kàtà bú balẹ̀, alápò plenty.
Most incredible. Out of Naija, straight from Naija. Street credibility we get up. Check my fans, walai, ayé ajá, no be lie.
Supplier ló ṣe bí.
Yeah, no be lie. Yeah, no be lie. Èyí mú jábẹ́lá, no be lie. Kìnìún lọ bẹ̀ràn.
Little money suspended, wọ́n ló dé gan body jam. Little money why you let you know? We get money, let you body.
You I go marry, ayawa. God be the glory, ìyàwó wa. You I go marry, ayawa, ayawa, ayawa.
No be mistake, take it by faith. Makan makan ló yẹ kan, make it your way.
Mo lè kọ jùjú, e no concern you. Mo lè kọ fújì, aṣọ méjì. Mo lè kàkàlà, ìyẹn mú mi là. That's what I see. My beginning, Kọ̀ǹgbàsọ to Báwù.
You know.
Anywhere I dey, na Kọ̀ǹgbàsọ to Báwù. Anywhere I go now, àti ṣe bí Ọ̀yọ́ láàrí. Ọ̀yọ́ ṣe bí bàbá ẹnìkan. Àbídọ́bù náà, ayé lọ ẹ̀mí going thing. I wanna be on top of things, wanna be doing things, wanna be controlling things, wanna be enterprising. Hey, Kẹ́mi ìjà ti lọ, olè ló bọ̀ ọmọ jẹ́, ìjà ti lọ.
Thank you. Thank you. Ẹ ti bú báyìí tí wàá là. Ẹ ti bú là.